Àmọ̀kẹ́, ọmọ tá a mọ̀ láti kẹ́, one known in order to care, pamper and pepper. Àwọn Àmọ̀kẹ́ wọ́n rẹwà púpọ̀, wọ́n rẹwà jẹ̀gbin lọ. Èyí ó bá dúdú, adúmáadán ní í ṣe. Èyí ó bá sì pupa, apọ́nbépo rẹ̀ ni. Àmọ̀kẹ́ ò kàn rẹwà lásán o, wọ́n tún níwà pẹ̀lú. They are diplomatic, amiable, sympathetic and generous in nature, lively, friendly, accommodating. Kò sí bó ti mọ Àmọ̀kẹ́ tó ò ní kẹ́, nítorí òun gan yóò fi ìkẹ́ àti ọ̀yàyà yóò fi bọ́ ọ lò. Ẹni bá bá Àmọ̀kẹ́ rìn, ó ti di olówó ọlọ́lá, nítorí adùnbárìn mátòṣì làmọ̀kẹ́ ṣe. Àmọ̀kẹ́ tó kọjá láwùjọ tí àwọn ọkùnrin wà tí wọ́n ń forí gbárí wípé ta ni arẹwà yìí, bẹ́ẹ̀ yóò bá jáya ẹni, á sì jálè ẹni. Àmọ̀kẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ, ẹ̀rín pọ̀, ẹ̀rín ò jẹ́ kí ọkọ ó lè na Àmọ̀kẹ́. Èyí ó bá léjì inú wọn, èjì wù mí là á pè é, tàbí ká ní èjì yẹmí. Àmọ̀kẹ́ rẹwà nínú gbogbo obìnrin pátápátá. Bí ọ̀kín ti rẹwà láàrin ẹyẹ, bẹ́ẹ̀ ni Àmọ̀kẹ́ ti rí láàrin gbogbo obìnrin tó kù pátápátá. Àmọ̀kẹ́ akíkanjú, ọlọ́yàyà, ẹlẹ́rìn ẹ̀yẹ, wọn á tún máa kóni mọ́ra. Kò sí tó o bá gbẹ́kún dọ́dọ̀ àwọn Àmọ̀kẹ́, wọ́n ó rí wípé kó o tó lọ, ẹ̀rín gba ẹnu rẹ̀. Àmọ̀kẹ́ dára tẹ̀gàn ní ẹ̀.